Kí i pé ẹ káàsán, àsìkò ìsinmi òní. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ́ yín láti ìkànnì Àlìyámọ̀yé TV and Radio. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lóníròyìn yín. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà. Lójúnà àti wágbó dẹ́kun ti ìwà àjẹbánu tó gògò lẹ́ka ètò ìdájọ́, ìjọba àpapọ̀ ṣe àgbéyẹ̀wò owó oṣù tí wọ́n san fáwọn òṣìṣẹ́ lẹ́ka ètò ìdájọ́. Ìjọba ìpínlẹ̀ Ògùn tẹ́wọ́ gba 3,000 àpò ìrẹsì gẹ́gẹ́ bí ohun tó wà fún ètò ìrànwọ́ láti ọwọ́ ìjọba àpapọ̀. Àwọn ilé-iṣẹ́ yóò máa sanwó lórí àwọn nǹkan tí ò sí lára ilé kíkọ́ lẹ́yìn tí a ti rí móhùnmáwòrán, àwọn òpó tó ń gbé tó jẹ́ òpó alátagbà léyìí tó fi mọ́ àwọn nǹkan èyí tí ò sí lára ilé kíkọ́. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, àjọ ECOWAS kò tí ì kéde kíkọlù ogun sórílẹ̀-èdè Niger. Lẹ́ka eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ti wà ní ipò 32 lágbàáyé níbi àjọ FIFA ṣe tẹ̀ ẹ́ síta. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún ń bọ̀ láìpẹ́, ẹ má yí kúrò ńbẹ̀. Wàyí o, ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Aláṣẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Aláṣẹ Bọ́lá Tinubu, sọ wípé ìṣàkóso òun yóò ṣe àgbéyẹ̀wò owó oṣù èyí tí wọ́n ń san fáwọn òṣìṣẹ́ lẹ́ka ètò ìdájọ́ lára ìgbésẹ̀ àti akitiyan láti wágbó dẹ́kun ti ìwà àjẹbánu tó gògò lẹ́ka ètò ìdájọ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà. Tinubu ṣípayé èyí lọ́jọ́ Ẹtì nígbà tó ń tẹ́wọ́ gba àwọn tí wọ́n jẹ́ ọ̀gá àgbà àti adarí lẹ́ka ẹgbẹ́ àwọn agbẹjọ́rò lórílẹ̀-èdè Nàìjíríà, léyìí tí Yakubu Maikyau tó jẹ́ ààrẹ ẹgbẹ́ náà léwájú àwọn ìgbìmọ̀ náà. Aláṣẹ Tinubu sọ pé lójúnà àti wọ̀yáàjà pẹ̀lú ìwà àjẹbánu lẹ́ka ètò ìdájọ́, ó nílò láti ṣe àgbéyẹ̀wò tó lóòrìn sórí nípa owó oṣù èyí tí wọ́n san fáwọn òṣìṣẹ́ lẹ́ka náà. Bákan náà ló sọ pé ìṣàkóso òun yóò tẹ̀síwájú láti máa fi àwọn èèyàn sáwọn ipò tó bá ṣòfò nílé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀-èdè wa Nàìjíríà gẹ́gẹ́ bí òfin lápapọ̀ àti àwọn ìlànà tó gbé àgbáríjọ ẹgbẹ́ àwọn tí wọ́n ń ṣiṣẹ́ lẹ́ka ètò ìdájọ́ ró. Igbákejì aláṣẹ orílẹ̀-èdè yìí, Kashim Shettima, sọ wípé orílẹ̀-èdè yìí kò sí lára àwọn ọmọ ẹgbẹ́ èyí tó ń rí sí ètò ọrọ̀ ajé lágbàáyé. Igbákejì aláṣẹ sọ èyí lẹ́yìn wákàtí díẹ̀ níbi wọ́n ṣe forúkọ àwọn ọmọ ẹgbẹ́ tuntun tí wọ́n fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ náà tó jẹ́ orílẹ̀-èdè mẹ́fà tuntun míì, lẹ́yìn tí a ti rí orílẹ̀-èdè Argentina, Egypt, Ethiopia, Iran, Saudi Arabia àti UAE. Shettima ṣàlàyé pé orílẹ̀-èdè Nàìjíríà nílò láti ṣe àwọn iṣẹ́ kọ̀ọ̀kan kó tó di wípé wọ́n darapọ̀ mọ́ ẹgbẹ́ náà, ìyẹn ẹgbẹ́ èyí tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé lágbàáyé, àti láti padà wá sórílẹ̀-èdè yìí láti ṣe àgbéyẹ̀wò àwọn kọ̀ọ̀kan. Bákan náà ló ní lára àwọn orílẹ̀-èdè tó wà nínú àkójọpọ̀ ẹgbẹ́ ọ̀hún láti rí orílẹ̀-èdè Brazil, Russia, India, China àti orílẹ̀-èdè South Africa. Iléeṣẹ́ ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́jọ́ Ẹtì ti fẹ́rú erùpẹ̀ férùpẹ̀ fáwọn ọmọ ikọ̀ ológun 22 tí wọ́n pàdánù ẹ̀mí wọn lọ́wọ́ sọ́wọ́ ìkọlù àwọn tí wọ́n jẹ́ ọkọ̀ dàlúrú ní ìpínlẹ̀ Niger lọ́jọ́ 14 oṣù kẹjọ tá a wà yìí. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ níbi ayẹyẹ ètò ìsìnkú náà tó wáyé lápapọ̀ tí wọ́n ṣe fún gbogbo wọn lẹ́ẹ̀kan ṣo tó wáyé nílùú Àbújá, láti rí àwọn kòlóǹkà àwọn ọ̀gá láti kékeré títí dé èyí tó gba gbogbo ìràwọ̀ jùlọ tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn òṣìṣẹ́ ológun lórílẹ̀‐èdè yìí àti àwọn mọ̀lẹ́bí, ọ̀rẹ́, ojúlùmọ̀ àwọn olóògbé náà. Díẹ̀ lára àwọn tó wà níbi ètò ìsìnkú náà láti rí ẹni tó jẹ́ alákòóso fún ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Mohammed Badaru, alákòóso fọ́rọ̀ ètò ààbò láwọn ìpínlẹ̀ gbogbo, Bello Matawalle, igbákejì gómìnà ìpínlẹ̀ Niger, Yakubu Garba, ẹni tó jẹ́ ọ̀gá àgbà àwọn òṣìṣẹ́ ọmọ ogun, Ọ̀gágun Christopher Musa àti àwọn tí wọ́n jẹ́ olórí òṣìṣẹ́ elétò ààbò mìíràn. Ẹ̀wẹ̀, ọ̀gá àgbà àwọn òṣìṣẹ́ ọmọ ogun lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ọ̀gágun Christopher Musa, ti sọ wípé kí gbogbo àwọn tí wọ́n jẹ́ ọ̀gá àgbà lápapọ̀ tó fi mọ́ àwọn ọ̀gá àgbà àwọn ọmọ ogun orí ilẹ̀ àti ogun ojú òfurufú kí wọ́n lọ gbáradì láti fíná mọ́ gbogbo àwọn tó lọ́wọ́ nínú bí wọ́n ṣe rán àwọn ikọ̀ ọmọ ogun ọ̀hún lọ́rùn àṣàtì. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ètò ìsìnkú tí wọ́n ṣe fún àwọn ọmọ ogun tí wọ́n tó 22 tí àwọn ikọ̀ dàlúrú rán lọ sọ́run ọ̀sán gangan tó wáyé ní ìpínlẹ̀ Niger lákòókò tí wọ́n kọlù wọ́n níbi ètò ìsìnkú náà tó wáyé lọ́jọ́ Ẹtì, Musa sọ ọ́ di mímọ̀ wípé ìfọ́nàfọ́ṣù tí wọ́n pa àwọn tí wọ́n jẹ́ ikọ̀ ọmọ ológun yìí náà ni àwọn náà yóò kọlù wọ́n táwọn yóò sì ṣe wọ́n bí ọṣẹ ṣe ń ṣojú. Bákan náà ló fi dá àwọn ọmọ tí wọ́n jẹ́ ikọ̀ elétò ààbò náà lójú wípé kò sí èyíkéyìí agbésùnmọ̀mí, ọ̀dàlúrú tàbí ikọ̀ àwọn ọ̀daràn èyí tó máa lọ láì farakásá lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ìjọba ìpínlẹ̀ Ògùn sọ wípé òun ti tẹ́wọ́ gba àpò ìrẹsì èyí tó tó 3,000 gẹ́gẹ́ bí àwọn ohun èyí tí ìjọba àpapọ̀ ṣètò gẹ́gẹ́ bí ètò ìrànwọ́ fún ìdẹ̀rùn lórí ipa ìnira èyí tí owó ìrànwọ́ epo tí wọ́n yọ kúrò ti fà sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá ní pàtàkì jùlọ àwọn tó wà ní ìpínlẹ̀ Ògùn. Ẹni tó jẹ́ akọ̀wé ìjọba ìpínlẹ̀ yìí, arákùnrin Tòkunbọ̀ Tàlàbí, ló fìdí eléyìí múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́bọ̀ iléeṣẹ́ rẹ̀ tó wà lókè Mọ́sàn nílùú Abẹ́òkúta. Ó sọ ọ́ di mímọ̀ wípé ètò tútún àwọn ìrẹsì náà pín sáwọn àpò tó kéré ló ń lọ lọ́wọ́ kó tó di wípé wọ́n bẹ̀rẹ̀ sí máa pín. Tàlàbí fìdí ẹ̀ múlẹ̀ pé ìjọba ìpínlẹ̀ Ògùn ti tẹ́wọ́ gba àpò ìrẹsì èyí tó tó 3,000 àti díẹ̀ lára owó ìyẹn bílíọ̀nù 5 náírà èyí tí wọ́n ṣètò fáwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, tó sì jẹ́ pé wọn yóò tẹ̀síwájú gẹ́gẹ́ bí ìpinnu láti pín in fáwọn tí wọ́n jẹ́ olùgbé ìpínlẹ̀ Ògùn. Nígbà tó ń fi tó àwọn èèyàn létí, ó sọ ọ́ di mímọ̀ pé ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ṣe àgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ èyí tó jẹ́ àwọn èèyàn tó lóòótọ́ tí wọ́n sì nífẹ̀ẹ́ ará ìlú tí wọ́n yóò máa ṣètò pínpín àwọn ohun tí wọ́n fi ṣe ètò ìrànwọ́ ọ̀hún. Lẹ́ka okòwò, iléeṣẹ́ ìjọba àpapọ̀ tó ń pawó wọlé lórílẹ̀‐èdè Nàìjíríà FIRS sọ wípé bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù kẹsàn-án ọdún yìí, àwọn yóò máa gba owó orí lọ́wọ́ àwọn nǹkan èyí tí kò sí lára ilé. Wọ́n mẹ́nubà wípé ìdàgbàsókè yìí wáyé lójúnà àti lè pawó wọlé lórílẹ̀‐èdè Nàìjíríà kí ìdàgbàsókè sì lè bá orílẹ̀‐èdè yìí lápapọ̀. Àtẹ̀jáde ọ̀hún tí ẹni tó jẹ́ alága iléeṣẹ́ ọ̀hún Mohammed Nami buwọ́lù tó sì fi síta lọ́jọ́ Ẹtì ṣàlàyé pé fún àpẹẹrẹ àwọn nǹkan èyí tí wọ́n máa ní láti máa san owó orí lé lórí láti rí iléeṣẹ́ rédíò, àwọn ẹ̀rọ móhùnmáwòrán tó jẹ́ wípé ohun èlò lásán ni ṣùgbọ́n tí kò sí nínú àwọn èròjà ìkọ́lé, àwọn òpó tá a fi mú gẹ́gẹ́ bí alátagbà láti máa gbọ́ ìkànnì gbogbo àti àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà láwọn ilé gbogbo. Ìjọba àpapọ̀ ti sọ di mímọ̀ pé ibùdó ìfọpo tó wà nílùú Port Harcourt ni yóò bẹ̀rẹ̀ iṣẹ́ tó máa di ọjọ́ oṣù kejìlá ọdún tá a wà yìí. Alákòóso fún ohun àmúṣọrọ̀ epo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà láwọn ìpínlẹ̀ gbogbo, Heineken Lokpobiri, ló sọ èyí nílùú Port Harcourt lọ́jọ́ Ẹtì lákòókò tó ṣe àbẹ̀wò lọ sí ibi ibùdó ìfọpo èyí tó wà nílùú Port Harcourt níbi iṣẹ́ àtúnṣe ṣe ń lọ lọ́wọ́. Alákòóso ọ̀hún náà nínú àtẹ̀jáde èyí tí ẹni tó jẹ́ agbẹnusọ rẹ̀ tó ń gbẹnusọ fún iléeṣẹ́ elépo ilé wa lápapọ̀ yẹn Garba Deen Mohammed fi léde sọ wípé ìgbésẹ̀ yìí wáyé lójúnà àti lè rí wípé gbogbo ibùdó ìfọpo tó wà lórílẹ̀‐èdè yìí ló bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ kó tó di ọdún tó ń bọ̀. Bákan náà ló sọ dímọ̀ pé ní kété tí wọ́n bá ti bẹ̀rẹ̀ àtúnṣe tí ibùdó ìfọpo èyí tó wà ní ìlú Port Harcourt bá ti ń ṣiṣẹ́, wọn yóò kọjá lọ ní ọdún tó ń bọ̀ yẹn ní ìdá mẹ́ta oṣù àkọ́kọ́ lọ́dún tó ń bọ̀ láti kọjá lọ sí ìpínlẹ̀ Kaduna láti lọ tún ibùdó ìfọpo tó wà níbẹ̀ ṣe. Bákan náà ni wọn yóò ṣe èyí tó wà nílùú Warri débi wípé tó bá máa fi di ọdún tó ń bọ̀ yẹn lópin ọdún tó ń bọ̀, gbogbo ibùdó ìfọpo lórílẹ̀‐èdè yìí yóò bẹ̀rẹ̀ sí máa fọ epo jáde. Lẹ́ka eré ìdárayá, ikọ̀ Super Falcons orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti sún kúrò ní ipò 40 tí wọ́n wà tí wọ́n ti wà ní ipò 32 lágbàáyé gẹ́gẹ́ bí àjọ tó ń ṣàkóso bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lágbàáyé ṣe fi síta. Ṣáájú nínú àtẹ̀jáde èyí tó ti wáyé tẹ́lẹ̀ ní ikọ̀ agbábọ́ọ̀lù lóbìnrin torílẹ̀-èdè Nàìjíríà wà ní ipò 40 lágbàáyé, ṣùgbọ́n ní báyìí nínú àtẹ̀jáde tí wọ́n fi síta lọ́jọ́ Ẹtì, Wọ́n ṣe àfihàn wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn Super Falcons ni wọ́n ti wà ní ipò 32. Èyí kò ṣẹ̀yìn ipa ribiribi tí wọ́n kó lákòókò ìdíje ife ẹ̀yẹ àgbáyé tàwọn obìnrin tó wáyé ní Australia àti lórílẹ̀-èdè New Zealand ní ọdún tá a wà yìí. Èyí lópin ìròyìn àgbáyé fún ti ọ̀sán òní. Ká tó máa lọ, ọpẹ́ púpọ̀ lọ́wọ́ Abida Tawhid tó ṣe àkójọpọ̀ àwọn ìròyìn tó tún jẹ́ olóòtú fún ìròyìn lẹ́kùnrẹ́rẹ́. Tẹ̀lé wa lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lórí www.facebook.com/aliyamoyetv/radio. Bákan náà lójú òpó abẹ́yẹfò @iyamoye_tv, lórí Instagram @iyamoyetv, tàbí kẹ́ ẹ tẹ̀lé wa lórí ìtọ̀nà ayélujára lórí www.aliyamoyetvradio.com. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Ẹ káàsán. Olúwarẹ̀mílẹ́kún Elégédé ló kọ́ mi. Ẹ káàsán.